Gbogbo ẹ̀ kó lè dùn kí gbogbo kan sí ní alẹ́ yìí. Mo mọ̀ pé àwọn èèyàn ṣì ń bọ̀ lójú ọ̀nà. Bí nǹkan ṣe rí níta, ó fẹ́ fa kí gbogbo ẹ̀ lọ jáíjáí díẹ̀, ṣùgbọ́n a ó bẹ̀rẹ̀ torí pé màmá wa kan, mo máa ń rántí ọ̀rọ̀ wọn tí wọ́n sọ wípé a ò lè máa fi àwọn tí wọ́n pẹ́ dé ká fi fìyà jẹ àwọn tí wọ́n tètè dé. Àmọ́ ẹ ṣeun. So a bẹ̀rẹ̀ lákòókò bí a ṣe sọ pé a bẹ̀rẹ̀ ètò yìí. Àdúrà ni a fi bẹ̀rẹ̀ nírọ̀lẹ́ yìí. N ò kọ ẹnì kankan lẹ̀ pé wọ́n ó gbàdúrà fún wa, ṣùgbọ́n alàgbà Kọ́láwọlé, tí ẹ bá lè bá wa fi àdúrà bẹ̀rẹ̀ ètò ti alẹ́ yìí. Ẹ̀rọ ẹ̀yin ẹ̀mí yàn ní ẹ má bọ̀, ẹ má bọ̀. Ẹ̀mí lọ́yàn yìí. Á gbàdúrà láti bẹ̀rẹ̀.
Ìbéèrè ó yẹ ká gbàdúrà. Olúwa, a dúpẹ́ lọ́wọ́ yín fún pípéjọpọ̀ wa ní àṣálẹ́ yìí. A dúpẹ́ pé ẹ dáàbò bò wá, ẹ pa wá mọ́, ẹ fi tẹ̀bí tará-tará, tí ọ̀rẹ́ tí ọ̀rẹ́, tí iyekan tí iyekan. Ẹ ṣé o bàbá. A fi ìpàdé yìí, a fi lé yín lọ́wọ́. Gbogbo ohun tí a máa ṣe lénìí, ẹ jẹ́ kó jẹ́ ìtẹ́wọ́gbà ní ọwọ́ yín. A ní rí àsárépè o, àdélébáre o, àrìnàkò ire o. Ẹ ṣé.
Ẹ ṣé, ẹ bá pàtẹ́wọ́ fún ẹ bá pàtẹ́wọ́ fún ẹ. Tí àwọn èèyàn tá bá ní kí wọ́n gbàdúrà wá ní èdè òyìnbó ni wọ́n fi gbà ó. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀, àwọn tó rí pé Yorùbá wọn ó dáńtọ́ ju báwọn náà ṣe rò lọ. Mo fẹ́ kí gbogbo wa pé lórúkọ gbogbo àwọn àgbààgbà ẹgbẹ́, àwọn olùdarí àtàwọn olóyè pé ẹ káàbọ̀ síbi ètò pàtàkì ti àṣálẹ́ yìí. Kí á tó bẹ̀rẹ̀, a ó júbà fún àwọn tí a bá ní orí ilẹ̀ tá a wà yìí. Pẹ̀lú ẹ̀mí ìbọ̀wọ̀ fún àjùmọ̀ṣe àti òtítọ́, a fi ọ̀wọ̀ fún àwọn Okinstis àti èrò ìbílẹ̀ keje àti àkójọpọ̀ ti Blackfoot, nínú èyí tí a ti rí Siksika, Kainai, Piikani, Ìyátó Nakoda àti Tsuut'ina. A gbà wípé orí ilẹ̀ yìí jẹ́ ibùgbé fún àwọn Métis ti Alberta ti ìsọ̀rí kẹta. Lákòótán, a kó bẹ̀rẹ̀ fún gbogbo àwọn èrò ti ìbílẹ̀ àti ti orí ilẹ̀ tá a wà yìí tí kìí ṣe ti ìbílẹ̀, ṣùgbọ́n tí wọ́n ń gbé, ṣiṣẹ́ àti ṣeré lórí ilẹ̀ tí a wà yìí pẹ̀lú ọ̀wọ̀, tí wọ́n sì mú ilẹ̀ yìí jẹ́ ibi ìtura fún tolórí tẹlẹ́mù wa. Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí ìlànà ṣe làálẹ̀ lórílẹ̀‐èdè tá a wà yìí àti pàápàá jùlọ ní apá ibi tá a wà yìí ní orílẹ̀-èdè yìí, ó yẹ fún wa. Okay, I want to welcome specially my Senegalese sister. Thank you for coming. Please, a round of applause for her. And for that reason, I will have to be switching things around. Sometimes if I need to make a joke in Yoruba, I'm going to do that. But yes, ma'am. Okay. Okay, Lagos Yoruba. Lagos Yoruba. You understand Lagos Yoruba? All right. So we're going to make sure that we carry everybody along here tonight. So it is expected of us to have the land acknowledgement, and that is what I've just read in Yoruba, just for us to pay respect to people who arrived here first before any of us. Okay, so this is going to be the proceeding for tonight. Remember, tonight is a night for our elders.
And for us little ones to come under their wings and learn. So, we're going to have the president's opening remark, and then after that will be recognition of guests. So at this time, please join me to welcome the president of Yoruba Foundation of Calgary, Mrs. Wendy Sanyaolu. Please put your hands together for her.
Good evening, everyone. Good evening. So we welcome you to our Elders Night 2024, which is tagged Multicultural Games and Entertainment Night for Elders. We thank you so much for taking time to be here, despite the very nice weather outside. Actually, it's supposed to be hot. A kú ooru yìí o, ṣóòrù mú wá, á túbọ̀ mọ́ wa lára. Yeah, so this night we are going to have games. It's going to be a night for you to know our community and for us to know your community. And please take time to go around, play games, mingle with others, and enjoy the night. So on this note, I would like to call people from my team. Escorts, please. So, Elijah. Okay, Mr. Raji is part of the team, but he's covering the event. So as we look around this room, we see a lot of wisdom, knowledge, and we remember all your contributions. We remember the sacrifices that the elders have made for YFC to be here today. Ẹ ṣeun, a dúpẹ́, a dúpẹ́ lọ́wọ́ àwọn àgbààgbà wa. Àgbà yín á túbọ̀ dalẹ́. Àgbà yín tẹ̀ tí ó ti dalẹ́, á tún túbọ̀ dalẹ́ dalẹ́ sí i ní orúkọ Jésù. Thank you to all the elders in the Yoruba community. Thank you to all the elders in all the communities. When we come to you, you're always there to support us. Thank you so much. And enjoy the night and God bless.
Thank you. Okay, so the president has opened the night. Then we can start now. Okay, so this is how things are going to be. First and foremost, I want to specially, because this is a multicultural night. And what that means is, it is not just for the Yorubas. Yes, we are the organizer, but we have people joining from other cultures and other countries as well. I've seen Sister Fatima, and she's from Senegal. Okay, we all know, yes, thank you. Thank you. You know, Nigerians are friends of the Senegalese. You know why? I remember when I was, okay, let's say like 20 years ago, one of the dress that was in vogue in Nigeria was Senegalese. Yes, we call it Senegalese. You remember what your colleague was wearing the other day when you came for the program here? Exactly. You saw it, it goes all the way down, and it looks so beautiful, especially for people that are tall, not people of my height. Yeah, but so we love Senegal and we love people of Senegal. So thank you for joining us here tonight. Please, a round of applause for her again. All right. Also, I have in our midst tonight people from different ethnic, no, yeah, different, sir.
MC Do, ṣé ẹ mọ búrẹ́dì Senegal?
Benny. So that's another one. Senegalese bread is another one. Nigerians? Ah, you're there. Thank you. Jollof rice.
Trouble here tonight. Don't cause trouble. Mr. Abioye. Jollof rice, the origin was actually Senegal. So why the fight between Nigerians and Ghanaians then? All right, anyway, that will be a topic for another day. That will be a topic for another day. All right, so let us welcome our elders specially. So if you are from Lagos State, can you just wave your hand so we can welcome you specially? Please put your hands together for the Lagosians. Yeah, I want to nìyẹn o. All right, so for people from Ogun State, if you are from Ogun State, can you wave your hand so we can say hi? Ah, it looks like Lagosians are beating the Ogun State people tonight. I don't know how that is happening. No, you can't wave two hands. One is enough. Okay, people from Oyo State. Oyo State. Okay, thank you. Thank you. Osun State. Oh, wow, that's beautiful. Thank you. Osun, yes. Okay, people from Ondo State. Ondo State. Is there anybody from Ondo State? No. Ekiti State. Ekiti State. Oh, thank you. And Kwara and Kogi State. I know there's. Oh, okay, beautiful. Thank you. And did I miss anyone? Edo State. Edo State. All right. Thank you. Thank you so much. And then, okay, still doing introduction. I have my brother just walking in as well. From the beautiful, can you guess where he's from? All right. So we have Ghanaian as well here. Please put your hands together for him. Thank you so much. Okay. Now, if you notice on your tables, we have different games. And I want to assume that you are sitting with the table for the game that you love the most. This is how we're going to do it. We have gift cards tonight to give to the winners. But this is the way it's going to be. If you are playing Ayo Olopon, stick with your Ayo Olopon. We have four. The winner from one is going to meet with the winner from the other one. And then the other two, the winner will meet as well. And then we're going to get the winner from that two group. Then they're going to meet each other. We have just one person coming out as the winner. Do you understand me? Okay. The same thing goes for Ludo. The same thing goes for What and the card as well. So we're going to try and see how we can match people together, and then we have a winner at the end of the night. Okay. Are we okay with that? Is it fair? Okay, very good. So that we can have winners for the different games that we have here tonight. So at this point, even though you are sitting with the table with different games, I'm still trying to look for a better way for us to divide ourselves so that we can have equal play at the same time, fair play as well. Okay. Is there anyone that wants to play Ayo Olopon? Specifically, you know, you are for Ayo Olopon. Okay, so there's one on this table. All right, so Mr. Taiwo is ready for you. So there's one on that table and there's one there too. You have one here. Aha, so we are going to start from the beginning now. So I'm going to dáwọ́ ẹ̀ dúró ní tẹ́lẹ̀. But ẹ lè parẹ́ nísìnyí, especially for the Ludo. You can just, yeah, go over it and then, and let's start all over. You remember back in the day when we are playing Ludo, Wọ́n ní mo ti peg ẹ̀. I don't even know where that word come from. I don't know where it comes from. Anyway, so now it's time for us to start the game. We'll start with the game, and this will go for the next 45 minutes. I will please listen to me. I will be going round to see the winner from the different categories, and then we're going to have the winners meet each other on this table, and then we'll go from there. Okay? So let's start the game now. Music is going to be playing in the background as we play so that we can hear each other. Thank you.
Iwájú lọ ta.
Remember that thing? Okay, so
This is just like 2 minutes, 2, 3 minutes.
Ẹ káalẹ́ sà. My sister ńkọ́?
Ó wà, she's fine.
Placement of one. Do you have this one?
Four
Four ló ní. Since tó ti ṣubú yẹn, four ni. Tó ti ṣubú, no, four ni. Four.
Ẹyọ kan ni mo tẹ̀ máa kà 1, 2, 3, 4, 5.
If you are playing Ayò Ọlọ́pọ́n, you go three times. Ẹ má gbàgbé, òpè ní pé ní, òpè ní péjì, báwọn tí wọ́n ta ayò tá a máa ń ṣe máa ń wí nìyẹn. Ìṣòro àwọn ìta tébù là ń sọ. So, if you are playing Ayò Ọlọ́pọ́n, you play it three times, and then we know who the winner is. First to three.
Ọ̀tá ń jẹ́ òpè ò gbọ́dọ̀ fọ́hùn. Ẹ sì jẹ́ nǹkan kan.
Òdìgbà tí bá jẹ.
Ṣé ti rí sìn?
Ìgbà tí bá jẹ.
Ṣé mi mọ̀ pé?
Yeah.
Oh, sorry.
Eléyìí náà tó. Téèyàn bá ti jẹ́ ńbẹ̀.
Eh?
Bẹ́ẹ̀ ni, téèyàn bá ti jẹ́ eléyìí náà tó.
Are you serious?
Nínú ìkó ní ìkan kí ló fẹ́ ṣe ní ìsìn báyìí? Nínú ìkó ní ìkan eléyìí náà tó. Nígbà tí mi jó jẹ, màá tún kó lé bẹ́ẹ̀ sí.
Á ti pọ̀ jù. Á ti pọ̀ jù. One, two, One ní. Six nìyí. One nìyí.
Okay. Ìwọ six.
Oya six, ẹ sọ sí, ẹ sọ sí.
Ah!
Kò yá o, ó gbọ́.
Five ló wá ọkọ̀. Ní sùúrù.
Ó gbọ́. One ti jáde wálé ẹ̀ one. Three àbí? One, two, three. Ó ti dúró. Ó yá.
Instead kó máa gbé tí bí ẹ lọ, àbọ̀ tí pọ́nà ẹ̀ sì jì.
Ọ̀nà ẹ̀ tiẹ̀ sì jìn.
Wo 2 6 ní kò mú wá o.
Eléyìí náà sì jìn.
Ah, ẹ wò.
Ah, ọ̀fọ̀ra lélẹ̀.
Nǹkan ó fẹ́ gbogbo mi àti máa ṣe competitor 6 4.
6 4. Bẹ́ẹ̀ wọ́n bá kàn gbé jáde bẹ́ẹ̀ náà kí náà gbé jáde.
Ó fẹ́ gbọ́dọ̀
Màá sọ̀rọ̀ sí kinní yìí ni. Ó yá, daddy, mummy wálé, ó yá, ẹ̀ta. Six. Daddy wálé. Ẹ má sọ̀rọ̀ sí lọ́tẹ̀ yìí o, ọ̀rọ̀ tẹ̀.
Nǹkan tó yẹ mú nǹkan.
Mi ní jáde o. One, two, three, four, five, six. One, two, three. Eléyìí ò ṣe ìtàn máa ń fẹ́ fi jáde. Eléyìí tó bá ti lè báyìí dúró báyìí ó ti kúrò. Ní pé I understand kìíní. Yes, ṣe rí tí bí tí tẹ bá ta ludo, tẹ bá ti lè bá nísìnyí ìgbélé ṣe wà bí ó jẹ́ méjì ní tó dé bí eléyìí ó máa padà sí eléyìí, then eléyìí máa lọ dúró báyìí. Bọ́n ṣe ṣe ludo nìyẹn. Yes, tó bá ti bá báyìí ó máa mú un.
Wọ́n ti kọjá lọ. Yéè. 260. Ó kù 16.
Okay now.
Ah, bọ́ síwájú ẹ̀. Àbí kẹ́ jáde èmi.
Okay now.
Èmi ní kẹ́ jáde kẹ́yìn àbẹ́ àyè.
Ó dẹ̀ jẹ́ tí ò ṣe kékeré.
Ẹ ṣàánú. Ẹ ṣàánú wọn ni. Mrs. Ṣàánú. Mrs. Ṣàánú. Bí bá ṣe bẹ́ẹ̀ wà ló gbé yìí. Ẹ rí.
Ṣé ti ẹ̀rọ yìí?
That's how to win. And I can come and win all of you. Let me see.
Oh, it went past. Oh, it went past.
You can only win in other house.
Wọ́n bá gbé báyìí, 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 á kàn sí bẹ́ẹ̀. Á dẹ̀ kó. Calculate. Ah, no.
O ò tí ì jẹyọ kankan ni. Mi ò tí ì jẹ. Àwa méjèèjì là bá fèsì ẹ lórí ẹ̀tẹ̀ sódà màá máa sọ pé má gbé yẹn, má gbé yẹn.
Kò tí ì jẹ jẹyọ.
Àwa méjèèjì ló yẹ ká.
Ẹ bọ̀ odù tó ń Yes.
Wọ́n tó ti mọ̀ọ́mọ̀ dá àárín yẹn rú.
Ó di ẹ ó ti dàrú ní area especially.
Bóyá odù yẹn lè jẹ́ ń sí i.
Exactly.
Okay, let's see bí ó ṣe máa tú àárín.
Odù yẹn lè jẹ mẹ́ta téèyàn bá wò ó. Ṣó get ẹ́?
Bẹ́ẹ̀.
By the time tó bá tún
Yeah, the best thing pé kó kà á. Hey, how are you?
See,
Àwọn ti bà bẹ̀rẹ̀ jẹ́.
bọ̀bọ́ mi ti block ibẹ̀ yẹn seriously.
Wọ́n mo ní kó check ẹ̀.
Ẹ mọ̀.
Kò yẹ, hey, báwo ni? Mo wà pé pẹ̀lú rẹ̀.
Yeah, sure.
Káàbọ̀.
Mo ti kékeré ayé nígbà tí ẹ wọlé ni.
Ẹ̀ Rónkẹ́ wà ní.
Signal ò wá bí.
Òun kò rójú kankan kó jọ. Ó ń depend ní bó ṣe máa. Yeah.
Hey,
Oh my God. Mi ò mọ̀ pé yẹn wà ńbẹ̀. Ah, good. Ọmọ òun máa kó gbogbo ẹ.
Ìyẹn ti kọjá. Mélòó ló wà níbí? Ó yẹ kí n kó ni. Ṣé mẹ́rin ni?
Ó ti pé mẹ́ta.
Kà á tó wá tún kà lọ káwọn bóyá ó lè jẹ méjì.
Kò lè jẹ́ méjì.
Kò ní lè jẹ mọ́ o.
Ẹ má kó odò tí ò ní wúlò.
Bẹ́ẹ̀ bá ní kẹ́ ẹ release ó máa lọ kó méjì
Ó dì í.
Irọ́ kò ní wúlò fún wọn bẹ́ẹ̀.
pọ̀. Ó máa kó méjì yìí ní straight. Ó máa kó méjì yẹn.
So, anyway, jẹ́ ká jọ jẹun fún un.
Irọ́ ẹ̀ níjọ̀wọ́ o. Rárá, kò síbi tó ti ń ṣerú ẹ̀ dáadáa níbo.
Máa yìí ń ta anything.
Kò síbi tó ti ń ṣerú ẹ̀.
Ẹ lè jọ rò, ẹ jọ rò.
Lórí ṣe ló máa wá lọ jẹ méjì yẹn. Àfi tó bá débẹ̀ yẹn. Kó rí ẹyọ kan.
Oh, that's good. At least ó sì mú kan.
Ah, òun ò fẹ́ jẹ méjì yẹn ni. Orí.
Ó mú ọdún yẹn o.
Ẹni o ti ní ká má kanra o.
Oh my gosh.
Ah,
I should have taken that me really.
Ẹ má tún tẹ́ fẹ́ tún ẹ.
Kí n tún má tu.
Yeah, because ó yẹ kẹ́ máa.
Ah, una picture don too much.
Which picture?
Video.
This particular one, I'm so thrilled by it, and I want you to show our people. And the moment she starts, tell me if you've ever done this before or you remember. Tell me, truthfully. If you don't mind, I will need your table just for a few minutes. Yes. Please, I just want you to watch. You want to tell us something about it? Please.
So, good evening, everyone. How are you doing? This is Fatima from Senegal.
Good evening, everyone.
Good evening, Fatima. How are you? Okay. I just want to show you. Yeah. So, this is just, few stones, yeah. Usually we just have 12 of it, and we have to pick up one by one, and the second, third is 2 by 2 and 3 by 3. So I don't know if like this, just put them together.
Did you? Did you play that? I'm not talking about you. Okay. Wait, no, stay there. So, okay. Mrs. Taiwo, please come. Yes, no, she's going to compete. I'm surprised that you played this. No. I'm surprised that you played this. I am, to be honest, I am. And that's why we're going to, for those of us who don't know, you have the stones and then you use it. You know that? Yes.
Except I know it's been how many years?
Yes. You know, when we are talking about, Please do.
Let me practice.
Please practice.
Almost done.
All right. Please put your hands together for them. I can see Alhaja Popola raising her hand. She has done it too. Yes. Okay. Thank you so very much. You know, this brought back a lot of memory. It does. And that is what tonight is all about. For us to bring back those memories and not just playing Scrabble like those Alakoways there and Monopoly. Yeah, yes. But
They call it Wure in Senegal.
In Senegal. Okay, so they call this one Ure. Ure. Okay. We call it Ayoloko. You know, yes, in every word in Yoruba is always one. Yeah. Please put your hands together for Sister Fatima. All right. Okay. I have our Ghanaian friend here too. You want to take a picture? Okay, maybe do that and then I'm going to invite you to come. He's just
And then we are so proud of India. We just had a Miss Calgary Junior. That was like in Calgary wide competition, and she won the title of Miss Calgary Junior. We are so proud of you. Yes. And now they will present our beautiful culture in front of you guys. Thank you so much for having us and for inviting us. Thanks a lot. Thank you.
Please, a big round of applause for me. Just so you know, sorry, DJ. Just so you know that Nigerians are fans of India from way back. Tell me one Indian movie that reigned in the 70s and early 80s, Mama.
Ah, we love it.
Sorry?
Indian.
Yes, movie.
Ah,
Tell me.
Burning Train.
Wendy, she must need that. She watches lots of
Sholay, the Burning Train.
Train.
Oh yeah, the Burning Train was the most You see all these elders? They know Indian. But you know the funniest thing? We can't understand what they're saying in that movie.
Thanks to the subtitles.
But you will just be reading their lips and saying it. And we know how to do the dance too. You'll be surprised that people will stand up when these ladies are dancing.
We'll all dance together. We'll dance together.
We will dance together. Excellent. Please put your hands together for them as they perform here tonight.
Ìgbà tí mò ń ṣe 21st birthday mi, aṣọ wọn tó máa ń rán débi tó máa ń ròrò aláì òun ni mo fi ṣe.
ਗਲ ਸੁਣ ਲੈ ਲਾਰੀਆ ਵੇ, ਆ ਲੋਕ ਮੇਰੇ ਤੇ ਹੱਸਦੇ, ਪੈਸੇ ਜ਼ਿਆਦੇ ਦੇ ਦੂੰਗੀ, Matching کر دے گا۔
Hey, yo, Just Beats.
سوہنا لگدی تسیں چاہیدی یارا فوٹو وے فراری لگدی۔ چنی میری رنگ دے للاریا، وے چنی میری رنگ دے للاریا،
I just want quickly about one of the major things that they play in dance as well.
We are leaving, Baba. I trust you. Láyé. Mr. Mufia. Ẹ ń tàbí ẹni pé ilẹ̀ fi lọ sùn. Wọ́n náà kálẹ̀ méjì. Ní ká ní ká mọ̀.
I just want quickly about one of the major things that they play in dance as well.
We are leaving, Baba. I trust you. Láyé. Mr. Mufia. Ẹ ń tàbí ẹni pé ilẹ̀ fi lọ sùn. Wọ́n náà kálẹ̀ méjì. Ní ká ní ká mọ̀.
No. It has to be on the person side.
Champion wa nìyẹn.
Obìnrin jẹ́ o, obìnrin jẹ́.
Why tó jẹ́ pé
So, nítorí pé bí wọ́n ti kó ojú wọn, wọ́n lọ báyìí. So Odù yẹn dẹ̀ gbé wọn láti lọ sí yìí. Tó bá ti jẹ́ 2 2 2 or 3 3 3,
But tó bá ti lè more than 3 months.
Tó bá ti lè ju more than 3 months.
Seven ni mo pè é.
All right, please put your hands together for Mr. Taiwo Musa. Wọ́n kún odù tó nítumọ̀. Wọ́n kún odù tó nítumọ̀. Ọ̀tá ni wọ́n, ọ̀tá ni wọ́n. Ẹ jẹ́ á ṣe kóríyá fáwọn ìyá wa. Iṣẹ́ ńlá ni wọ́n ń ṣe bí. Ah, ntẹ́ ṣe ga, ntẹ́ ṣe ga. There you go. Ẹ má fòbí ṣòfò. Orí kọ́ máa lọ bọ́ sí gífà o.
Tá ló bá ọwọ́ ènìyàn. Nígbà tó bá bá ọ ó kàn ló kù, ó kàn ló kù.
Ó kàn péré láyò yẹn kù.
Ó kàn ló kù. Àwọn ti fẹ́ jọ ṣẹ̀gbẹ́ o. Ẹsẹ̀ tó bá gbé ló máa gbà tó lè ó kàn báyìí.
Bọ̀dà Musa, ṣé èèyàn lè play back?
Ẹ̀rọ forward ni. Ẹ ó máa kú. Àwọn ló máa gbó kan sùn. Ẹ ó kàn ní wọ́n kú báyìí táwọn mọ̀ ta. Ó kàn ló kù. Ẹ má kó kàn.
Ẹ má fàáyò. Ah.
Ọdẹ fún wọlé, ọdẹ fún wọlé. Àwọn ló máa gbó kan sùn ní àṣà.
Oh, ah, ah.
Ẹ má sọ̀rọ̀.
No, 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 no.
Ókè mọ̀ sọ̀rọ̀.
Ẹ dáhùn kí ló kàn yín náà.
Àwọn ìjọba bá ka yọ ọwọ́ wọn ní.
Please put your hands together for Mrs. Ọlọ́run. Ṣé àwọn pé mo sọ lẹ́ẹ̀kan, mo ní ẹ̀ẹ̀mẹ́ta ni wọ́n fi ojú ẹni tí wọ́n jọ tayò wọ́n fi.
For few observations from yín pé tá a bá ti pè yín àbí tá a bá ti fi text message ránṣẹ́ pé kẹ́ ẹ dá wa lóhùn. A kò fẹ́ béèrè àlàáfíà yín ni, a fẹ́ kó dìgbà tẹ́ bá wà ní hospital. Ọlọ́run jẹ́ ká aráburú wa jẹ́ fẹ́ kó dìgbà tí wọ́n bá sọ pé èèyàn kan ṣaláìsí ká tó dìde. A fẹ́ máa wò yín, a fẹ́ máa yẹ̀ yín wò lóòrèkóòrè, ká máa mọ ibi tá a ti lè support yín, ká lè máa kúrò yín sí dáadáa. Ẹ ṣeun gan lọ́pọ̀lọpọ̀, wa dúpẹ́.
Ṣe wà nílé ó kan ló wà.
MC
Ẹ dákun, mo ti lọ nínú àyè tẹ́ ń ta yẹn. Ó fẹ́ le díẹ̀. Ìṣẹ́jú 5 ni mo fún ọ, ṣùgbọ́n yóò fẹ́ pẹ́ díẹ̀ jù bẹ́ẹ̀ lọ. All right. Unfortunately, DJ wa náà ló wá ń di ayò tí ń ta. Bẹ́ẹ̀ ni nǹkan tí mo fẹ́ pe DJ. Fóònù yìí dà, Mr. Taiwo. Tí music bá ṣe ń lọ, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sì máa ta ayò náà. A wà níbi títí dáago 10 ni o.
Olóyè Olúwadáìró, ìyá àbíyè, ẹ tí ì lọ, ẹ ti ń wọ jákẹ́ẹ̀tì. Ọ̀kẹ́ fẹ́ wò bí yó. Ẹ má jẹ́ ọjọ́ jẹ́ bí Ọ̀yọ́ ayọ́mọ́lẹ̀ o. Ẹ má jẹ́ asọ́dọ̀ Ọ̀yọ́ ayọ́mọ́lẹ̀ o. Ó dáa, ayò wà ní orí tábìlì wa. Let's just continue playing our game, have conversation, and then those who want to dance, please come to the floor. We're going to dance as well. Mr. Taiwo is going to help us with the music right now.
Ó yẹ bá wọn lọ́ọ̀kì fún. Pé bẹ́ẹ̀ torí mo ti yọ móòdù yẹn tán.
Mo fẹ́ ẹ̀bùn tó wà náà ni mo fẹ́ máa ẹ kò sí kan tí a fẹ́ ṣe sí i. Má rush. Ọ̀kẹ́rẹ́ ti forí ìrókò. Bẹ́ẹ̀ ni. Ẹ má bínú fún ọkùnrin mo fi lè náà 11. Wọn àti ẹ̀ lówó ọ̀tẹ̀. Àwọn ìdílé lè jẹ. Ẹ mo ilé títa ni mo ń bọ̀ wá. Ó fara mọ́ fún ọgbọ́n kan tó pẹ́ gbà.
Us at Ayo for Ayo Olopon at the federal level, Mr. Taiwo Mufa. All right. So please, let's continue with our games and we can. I mean, you know, the one. I'm just saying. Okay, so that's what we're going to discuss first. And I think I can go with, okay, let me go with Mr. Onabadejo first. And then we'll take it from there. So you can just pass the microphone to the next person that wants to speak.
I don't know what that is. But when you are put on the spot like this, you just say what comes to your mouth to say. And especially after we just had dinner and drinks and everything. I didn't drink alcohol, so I can't be tipsy. But what I'm saying is that once you taste the food, you have the drink. In our place, for those who speak Yoruba, they say, "A kì í gbọ́ búburú lẹ́nu abọrẹ̀, àfi rere." What that means is after all that food and all the goodness that I've tasted, it's actually hard to reason well and be able to bring Upon. So my first comment is to thank the executive and the whole association for recognizing elders, for pulling us together and making it a lively evening for all of us. I think you guys are doing well on that. Having said that, there's always room for improvement, and I think what you have done tonight is not just the executive that just decided to do this. I'm sure they consulted, they asked people questions, and people thought, yeah, this is a nice evening, let's have this. So for me personally, I really support what is happening tonight, and I look forward to more of such happening. Having said that, Òrìṣà, orò tí a bá fi lọ́mọ lọ́wọ́, ó máa ń parun ni. What that means is, if there are no youths in our midst, as they say, the youth shall grow, and the elders, what happened to them? Elders will go. So before the elders go, it's important to actually have the youth and to mingle with them. I had a comment earlier that next time there should be children in our midst. And I think that is important so that the children can see what we are doing and they can take from there. And they will be the one that will lead the association when the elders go. I will stop there for now. Thank you.
Go to heaven.
Mo kí gbogbo wa tí a wà ní ìjókòó wípé a kú alẹ́, a sì kú ayẹyẹ. Ọlọ́run ọba yóò jẹ́ ká ṣe ọ̀pọ̀ rẹ̀. Ohun tó ṣẹlẹ̀ yìí kì í ṣe wípé ó jẹ́ nǹkan àjèjì fún èmi àti àwọn kan tí a jọ ṣe atọ́kùn ẹgbẹ́ yìí. Inú mi dẹ̀ dùn wípé ó ti wáyé torí pé nígbà tá a wà ní orí àlééfà tá à ń tọ́kùn ẹgbẹ́ yìí, a gbìyànjú láti ṣerú àwọn nǹkan báwọn yìí fún àwọn àgbààgbà. Mo jọ́ kan nínú àwọn tí wọ́n yàn wípé ká foríkorí báwo la ṣe ṣe tá fi máa kó àwọn àgbà wa ní ẹnu jọ. Kó má jẹ́ pé à ń kàn wá pàdé, a ò ní nǹkan kan míì tá à ń ṣe ju ká ṣèpàdé lọ. Ká má fi àwọn àgbààgbà wa sílé kí wọ́n kàn jókòó, kí wọ́n máa ronú wípé èwo ńlá tí ẹ̀ wà ń ṣe báyìí, kí ni, níbo là ń lọ, kí làwọn ọmọ yìí ń ṣe. So ohun tí ẹ ṣe yìí, ó jẹ́ ìwúrí, ó sì jẹ́ ohun tí ó yẹ kí a tún tẹ̀síwájú lórí rẹ̀. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. So gbogbo àwọn gẹ́gẹ́ bí ẹni tí ó síwájú mi ṣe sọ wípé orò tí a bá fi lé ọmọ lọ́wọ́ yìí parun ni. Kó bá má lè parun, a gbìyànjú láti ṣe wípé irú àwọn nǹkan yìí kì í ṣe wípé èèbó náà la máa sọ pẹrẹ Yorùbá Foundation la máa sọ. Ẹ sọ Yorùbá. Ẹ sọ Yorùbá wọ́n ti ní ká wá bí yìí ká wá fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Apology to those who could not speak Yoruba. The vice president will make summarize that translation. Gẹ́gẹ́ bí mò ń ṣe ń sọ, ohun ìdùnnú ló jẹ́. So a tún ní àwọn nǹkan míì tí a ṣe. Èyí tí a ṣe yìí, a fi bẹ̀rẹ̀ ni, yóò máa lọ síwájú, kò ní rẹ̀yìn. Lára àwọn ohun tí ó yẹ ká máa ṣe, Ẹni tá a bá ní kí a máa pòwe nísìnyí ká ẹ̀rí Kúnlé Afod á ní proverb challenge. Mo rò wípé ó yẹ ká ṣerú àwọn nǹkan báwọn ní ibi tí a wà yìí. Torí pé ara ẹ̀ òkè wọ́n ní wọ́n ti ṣe wọ́n pòwe, ṣùgbọ́n kì í ṣe pé ẹ gbìyànjú ta. Kì í ṣe irú eléyìí. Ẹ á pè àwọn kan síta tí wọ́n wá challenge ara wọn. Ara bá ṣe gbé àṣà yìí lárugẹ nìyẹn. Kì í ṣe wípé kí bàbá mọ̀ wá káwa náà tiẹ̀ gbìyànjú. So màá dánu dúró ní fún.
Good evening, everyone. So, as per what the Vice President of Yoruba Association said, so my thinking along that is going to be in three folds. The first one is inclusion, collaboration, and follow-up. So I'm going to address the three: inclusion, collaboration, follow-up. So when I said inclusion, what I mean is that according to Mr. Onabadejo, that we have to include our children, our youth, so that at least they understand what we're doing and we carry them along. I know when we look at the big picture, it might be very difficult, but I'm thinking that what about if we, like Calgary is divided into four zones: Southeast, Southwest, Northeast, Northwest. So since we have these four quadrants in the city and we want to include our youth, what about if we now have youth group in the four quadrants and we have some of our executives that live in these quadrants to, or some volunteers to organize, they know themselves. These youth living in these sections, they know each other. We can start with two of them, three of them, four of them. So gradually they build it up. So with that, they don't need to travel too far. They don't want to go too far if it's not meaningful to them. So what are the things that we can do for them? We can organize a day to Banff, let them just go. We can organize a day to Kananaskis, let them tell us what they want. So we can start building them from there. And see, I mean, let us even know what is in their brain. How do we bring them together? Some of them, they have their friends within their quadrants. So let's start from there. That's what I mean by inclusion. And also the collaboration. We elders will collaborate with them. And we can even start from our homes and talk to our young adults. What do you guys do when you go out? Is it to go to nightclubs? Okay, let's go. We can, yeah.
You go with them.
No, what I'm saying is that we can organize a day for them to hang out.
I know.
If it's, I mean, we have Nigerians that have restaurants that can do DJ, that can have nightclubs there. We can start from there because that's the only language they understand. And if you want to be like them, you have to speak their language. You have to take them from where they enjoy. They might not like to come here and be listening to Sunny Ade and stuff like that, which we listen to. So we can, that's my collaboration and inclusion. And when I say follow up, the third one, which is follow up, what I'm looking at with saying follow up is this. We have some seniors that have served in this community. And I know that coming here tonight, if we organize seniors night, it's not that some of them don't want to come, but some of them cannot drive any longer. So what about if we have volunteers living around them That can bring them for this kind of program. I mean, and any of us can volunteer. If there are seniors around me, I can volunteer to bring them. So if we can start looking at seniors, okay, who are the seniors in the South? Like somebody like Mr. Oyenusi. I know so that kind of father would like to come, but because he cannot drive. But if we can see people living around him that can volunteer that, "Daddy, don't worry, we'll come and pick you." That's follow up. And also maybe a phone call if you have time just to check on them. There are a lot of them in the community that they cannot go out again. And it's so lonely and depressing in this country, especially if they are widows or widower and they're just stuck in their homes. So that's where I'm saying follow up. I know our humanitarian people, they are doing a great job, but maybe we are not going to leave them alone to do this job. Maybe we still need some of our seniors. When I'm saying seniors, I'm going to mention some names, for instance. And it's not that I want to pick on the person. Somebody like Uncle Taiwo Johnson, for instance. He has a lot of friends. He has a lot of friends there.
I thought you want to say that he couldn't drive.
Oh, bá fojú kọ̀lọ̀kọ̀lọ̀ wò mí. Mo sì máa sọ tèmi. What I'm trying to say is that, I mean, I know that at his spare times, he visits his friends. But from him, from people like him, Dr. Gunariwo, all those elderly people, we can also know their minds. What do you guys want? Is it you're not coming out because you don't have somebody to drive you? Or you've given up, you don't want to mix with people? I mean, it's over. Thank you.
She already used 3 minutes of my five, so I'm used to that's why I gave the mic.
I didn't know, sorry, I didn't know, sorry.
That's why I gave the mic to her first.
Oh, sorry, sorry.
No, it was planned. Ìgbà t'Alhaji sọ pé mo máa sọ Yorùbá, ṣé kí n wá sọ Yorùbá fún ìṣẹ́jú 5? Ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ gbogbo. Ẹ ṣeun gidigidi gidi gan ẹ̀yin olóyè wa. Ẹ̀kejì, seniors night kejì tá a máa ṣe rè. Èyí tá a ṣe ní ọdún tó kọjá, ṣe bí a lọ bowl, a lọ gbá, kí náà ti ń pè? Bọ́ọ̀lù àfọwọ́gbá la gbangba yẹn. And I think the VP said that we were expecting about 100 people. We could have gotten the 100 people, but if people look outside and if you happen to be a senior, like Shola mentioned some names, they look outside, it's horrible looking from the inside, they won't want to chance it and come outside. But I'm going to tap into what Shola also said. Àwọn humanitarian, wọ́n máa ń pe àwọn àgbàlagbà yẹn nílé tán bá gbọ́ pé nǹkan ṣe wọ́n. Ṣùgbọ́n èmi á sọ pé kò ṣẹ̀dìgbà tí nǹkan bá ṣe wọ́n ká tó máa pè wọ́n. Tẹ́ bá fi sínú kàlẹ́ndà yìí pé ọ̀sẹ̀ẹ̀sẹ̀ méjì àbí ẹ̀kan lóṣù, ẹ̀kan lọ́sẹ̀, kọ́kàn tí ẹ̀ gbúròó ẹnìkan, ká dẹ̀ tún bá wọn sọ pé a máa ṣe seniors night o, ó ń bọ̀ ní oṣù báyìí báyìí, ṣe fẹ́ wá? Tán bá láwọn fẹ́ wá, à á make arrangement ẹni tó ń gbé l'area yẹn tó máa pick wọn up, tó máa mú wọn wá. So that's one in buttressing what she said. The other thing is, it's a great night, it's a good time. It's too bad that it was snowing outside, but we're still here. Look at people are here. But the other thing that I want to impress upon now, we are used to executive volunteer, but I'm going to direct my Comment to here. Mo rí àwọn grandma àtàwọn grandpa tán pọ̀ níbí. Mo fẹ́ tán bá délé, kán bá àwọn ọmọ wọn náà sọ̀rọ̀ wípé àwọn jáde lọ, àwọn kan dẹ̀nà kóra jọ tán fi kó àwọn wá sí ìta bẹ́ẹ̀. Ǹjẹ́ ẹ̀yin náà ń ṣe pẹ̀lú àwọn ẹgbẹ́ yẹn? Tí wọn ò bá ṣe pẹ̀lú àwọn ẹgbẹ́ yẹn, ẹ bá wa béèrè lọ́wọ́ wọn pé kí náà ń sá fún? And I will explain myself. So here we are, a jókòó síbí. Ọdún wo la ṣe 20 years Yoruba Foundation? Is it this year or last year? Ọdún yìí ni, early in June. So Yoruba Foundation ó jẹ́ ọmọ 40, 20 ọdún, 20 ọdún, 20 ọdún, 40 is 40, 20 ọdún. Òun náà kò kàn déédéé di 20 bẹ́ẹ̀ yẹn, àwọn kan náà bẹ̀rẹ̀. And àwọn tó dẹ̀ bẹ̀rẹ̀ ní 20 ọdún tó kọjá, àwọn náà ọmọdé ni wọ́n ń gbà yẹn náà, because one of the excuse táwọn ọmọ yẹn máa give ni pé àwọn yìí young, àwọn lọ́mọ kéékèèké. Ṣé mọ̀ nípa ń sọ pé ká tún kó àwọn ọmọ wa wá àtàwọn ọmọ ọmọ, because àwa kan ní ọmọ ọmọ níbí already. The only way to do that ni pé tí grandma ń bọ̀, táwọn ọmọ wọn tán ti wà involved, tán mọ nǹkan tó ń go on ládùúgbò wọn. Tí grandma bá ń bọ̀ àti grandpa, káwọn grandchildren náà kán bọ̀, káwọn náà kán tẹ̀lé wọn wá. Ṣùgbọ́n a fẹ́ kó jẹ́ pé wọ́n tún máa wá da àwọn ọmọ tì yín ní night tẹ̀yìn ní break pé kẹ́ tún máa káwọn ọmọ lọ. So kì í ṣe ohun tá à ń fẹ́ nìyẹn. So mò ń béèrè lọ́wọ́ yín pé kẹ́yìn náà délé kẹ́ni a lọ, a fojúrójú, a fohùngbóhùn, a fi ọkàn sí ọkàn. Èwo lẹ́yìn náà ń ṣe níwọ̀nba tiyín kékeré? Because ìlú yìí wà lonely. Ohun tí ò dẹ̀ yé àwọn ọmọ yẹn ń gbà míì ni pé wọ́n, like I said, àwa náà a young ńgbà tá a dé ńgbà kan ká tó di senior. Táwọn náà ò bá fara mọ́ àwọn èèyàn wọn, àwọn náà máa di senior, wọ́n á dẹ̀ wà lonely. It's a fact of life. Ohun tó jẹ́ kí àwa ní foresight tá fi sọ pé a fẹ́ wà nínú òtútù kó jẹ́ pé a kàn máa yọjú lójú window, a máa wo snow yẹn. So you've gotten one or two of my thing there. Otherwise, you're doing a great job. Thank you very much for having